Ó ń bà mí o, ó ń bà mí o, ẹ̀rù ìfẹ́ máa ń bà mí o. Ó ń bà mí o, ó máa ń bà mí o, àyà mi màmá ń já o. Èmi ló yẹ, èmi mo mọ mo rí, èmi ló yẹ, èmi mo mọ mo rí lábẹ́ tí mo fi wá ra wá. Ẹni ò mọ bí mo ti bẹ̀rẹ̀ kó má ṣe bá mi wí. Torí pé bóun gbogbo ṣe ń lọ èmi lóye. Ó bà mí o, ó bà mí o, ẹ̀rù ìfẹ́ máa ń bà mí o, yeah. Ó bà mí o, mo ló bà mí o, bàbá bí mi léèrè èè máa rí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ẹ má fojú jì í. Ó ń bẹ o, ó ń bẹ, ọ̀rọ̀ ń bẹ nínú.
Bí n pé ó ga ọ̀ sọtọ́ rẹ̀ ò bá mú ẹ wálé ní dandan dandan ò ní wá sílé mi nìyẹn.
Má dà lọ. Àǹtí, ẹ má bínú sí mi. Ẹ kún mọ̀ ọ̀rọ̀ ọkọ mi. Àlọ́mọ ẹ̀ pọ̀. Kò tiẹ̀ fún mi ní breathing space at all. Bàmá ní jókòó tì mí, jókòó tì mí, jókòó tì mí all the time. Ẹ má bínú.
Kò sí wàhálà. Níbo ni a ti ń dàbọ̀ tẹ orú dẹ́dẹ́ tẹkàn dúdú báyìí?
Bá a máa ṣe ń bi ni màá nìyẹn o. Ẹ ṣàmọ̀ ọ̀rẹ́ mi lára. Ọmọ ẹ̀ ló ń ṣe birthday lẹ́nu. Bàbá ní káwa mọ́ miss ká gbé bọ́ọ̀dì.
Bí n pé ó kí bó rẹ̀ sótọ́ ọ̀rọ̀.
Má.
Nígbà tí màá bèrè ọ̀rọ̀ ń sìn wọ́n ní ọkọ ẹ̀ ṣàlọ́mọ kò jẹ́ kó ráyè jáde.
Sister mi.
Jọjọjọjọ, mo tún wá bí òun náà pé bolẹ̀ tí ń bọ̀. Mo mọ̀ kóde lẹ tí ń bọ̀, of course, mo kàn fẹ́ kẹ́ sọ̀rọ̀ débẹ̀ náà. Ó tún wá ní ẹ àwọn mọ́mìsì àwọn lọ bẹ́ẹ̀ di ọmọ. Ṣé ọmọ tí ẹ wà láàárín àwọn ọmọ tẹ lọ síbẹ̀ lọ ṣe pàtì fún? Ṣọ́kọ ẹ tẹ̀lé ẹ lọ.
Ẹ kí ló dé gan-an? Ó ṣe jẹ́ wípé the same orin tí ẹ máa ń kọ all the time náà lẹ́sìn continue lẹ́sìn ń kọ.
Ẹ torí mi ní jẹ́ ká yé ẹ bàjẹ́ náà ni mi ní máa wù ẹ ká yé ẹ bàjẹ́.
Àǹtí àdá fún yín o. Ṣé ni bó ṣe máa ń sọ nìyẹn o? Ọ̀rọ̀ kan ṣoṣo tó máa ń tẹnumọ́ rẹ̀. Tí bá ti jẹjà mẹ́nu ló lọ́rọ̀ lọ́kọ̀ bí dé báyìí. Ah, ṣé ni ọ̀rẹ́ mi máa gbéná sókè tó máa fojú gbà. It's not a time, I'm not ready, this and that, that and this. Nígbà mo dẹ̀ ti rí pé ó ti fẹ́ máa fàjà láàárín wa, mo yá a dákẹ́. Bí àtẹ̀yìn náà bá tún bá mi bá sọ, ó rí àpé.
Mi ti ń bá sọ kẹ́yìn tó máa bá sọ torí àbúrò mi ni, èmi nìkan ni mo kú fún gẹ́gẹ́ bí ìyá àti bàbá.
Ṣẹ́dẹ̀.
So kò sí bí ò ṣe yẹ kó gbọ́ sí mi lẹ́nu.
Mo ti sọ fún yín. Mo ti sọ fún yín pé kẹ́ fún mi ní time. Tóun bá tiẹ̀ understand mi, ó yẹ kí ọ̀rọ̀ mi kó yé ẹ̀yin. Mi ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú ọkùnrin kankan for now. Tí àsìkò bá tó, èmi ni máa sọ fún yín pé sister mi o, mo mú Mr. Right wá o. But for now, kò sí nǹkan tó ń jẹ́ Mr. Right.
Dìgbà tó bá wọ menopause àbí?
Ṣẹ́ra
Ó jẹ́ pé àrò àti ọ̀dọ̀fin inú ẹ̀ kó bá wọn sọ̀rọ̀. Inú ìsọ̀jù tí mo sọ yìí náà lọ, òun làwa fẹ̀ sí bíbà bí ọba àdún ẹ̀sìn ilé ọkọ mi mo wà. Mo wé gèlè, mo múra, ó wù mí ni.
kó má dàbí pé mò ń embarrass ẹ̀ ni, àǹtí lè yẹ kí n máa pè gbọ̀nràngbọ̀nràn báyìí ló fi jù wá lọ, but ẹ rí nǹkan. Ah.
Tí ẹ là ń bẹ sọ. Jáde bí pé kí ni kí n fi ṣe lálejò jáde, kí ló máa jẹ?
Ẹ wo èyí tí mo tiẹ̀ ṣe tẹ̀ fún mi náà ṣì wà òkè.
Kò sí wàhálà. Ẹ̀yin máa jẹun, ẹ ti bínú.
Kí ló ń jẹ?
Ó jẹ́ ó jẹ́ fápọ̀ arẹwà
Òótọ́ ọ̀rọ̀ lọ sọ o. Ìwọ náà máa wo nṣọ́ ọmọdé mọ́. Kó mọ́kọ wá, o ò mọ́kọ wá. And look at it now. Kì í dẹ́ ṣe pé ò lọ́kọ, kò ṣe pé ò láwọn tó fẹ́ fẹ́. You have them, but Yẹmi wà ńbẹ̀, Wọlé wà ńbẹ̀, di méjì náà rè, ó tún fẹ́ para ẹ̀ nítorí ẹ̀. But mi ìwà mọ wáyé tó ṣe fún one chance, I don't know. But tó bá fi dídà tèmi, èmi láìkí Wọlé o. Ó bá dẹ̀ yẹ pé di méjì náà ló wá mú. Ìwọ ló ní choice ẹ, but
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Èmi àti ẹ àti dọmọ ìyá, à ń ṣọ̀rẹ́ àná, à ń ṣọ̀rẹ́ ìjẹta. Ó yẹ kó mọ̀ wípé ó nídìí, tó bá nídìí, èmi náà ní kórìíra ọkùnrin. I don't have time fún ọkùnrin kankan. Èmi ni mo mọ nǹkan tójú mi ti rí. Mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Àǹtí náà dẹ̀ mọ nǹkan tí ó tó ṣẹlẹ̀. So why tí gbogbo yín ń sọ̀rọ̀ bá mi ò ní time fún ọkùnrin kankan bí mo ṣe wà yìí.
yeah.
I don't have time.
Mo mọ̀ pé bàbá máa sọ títí títí, mi ní time, mi ní time yìí náà ni. Ẹ akúnbẹ́ sọ tiẹ̀ ló kú yí ẹ. I don't understand.
Tó bá yá, sórí tèmi tó yé mi yẹn, ó máa padà yé wọ̀ náà.
Ẹ Ọlọ́run á jẹ́ oyè wa láìpẹ́ o. Ẹ wo, èmi máa bọ́lẹ̀ ní ẹja ló ní bú o.
Ṣéjà ti dé ni?
Àbí ìgbà tá a dẹ̀ bá sọ tó dẹ̀ gbọ́. Ẹ ṣàṣe kí ọ Tí ó bá ṣe pé ká máa wò ó, ẹ mọ̀ pé gan lè dàgbà jù wá lọ, ṣé torí pa àtijọ́ rẹ̀?
Friendship mi. Ah, ó dáa.
Ó tọ̀rọ̀ ni.
Kò sí wàhálà.
Ẹ tètè wá nǹkan ṣe o.
Má worry.
Ẹ má gbé mi kọjá ẹja lónìí bú o. Má wàá gbàgbé o, ń tá a sọ yẹn jẹ́ kó ṣeé ṣe o. Káwa náà wá jẹ ráìsì láìpẹ́ o.
Kò sí problem.
Ṣé o ti gbọ́?
Mo ti gbọ́.
O ṣe, my dear. Ok o.
Ó ń bà mí o.
O drive jẹ́jẹ́ o, ṣùgbọ́n má sáré jù o. Ó dáa. Ok, ó dàbọ̀.
Ìfẹ́ máa ń bà mí o.
Yeah.
Ó bà mí o, ó máa ń bà mí o. Àyà mi màmá ń já o. Èmi ló yẹ.
Ó tẹ̀ dá. Mo báyìí. Ṣé kí ní burúkú yẹn ò jù yìí lọ? Láti bòrò ni. Ó máa sọ pé òun ò ní ní àbẹ̀. Gbọkọgbọkọ aṣẹ́wó. Jẹ́ kí n sọ fún ẹ. Bàtà tí èmi Ọmọ́tọ́lání bá bọ́lẹ̀, ìran bàbá ńlá kó bá bá ẹ ò lè wọ̀. Tí ọba máa bá mi wọ̀, kò ń ṣèwọ nídọ̀tí.
Èmi Ọmọdọlápọ̀. Ọmọdọlápọ̀ gbọkọgbọkọ.
Ẹ orúkọ ẹ nìyẹn. Ṣọmọ alóhùn mọ̀ pé di méjì tèmi ló gbé sílẹ̀ ni. Fi ọlá di méjì mi sílẹ̀. Kò jẹ́ kó rojú ráyè ṣe bàbá ọmọ ẹ̀. Sweetheart.
Ta ló láti méjì ẹ̀? Ó dàbí kò yá ṣá. Are you okay? Kí ni túmọ̀ yẹn?
Ṣé mi ò sí léwọ̀? Ṣé bí wọ́n ni mò ń wò yìí?
Ó dàbí kò sick ṣá. Wà já yìí.
Èmi ajá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìyá ọmọ ìmọ̀ ló ń bá wí.
Ó dàbí kò rí ẹ ti dàrú. Wo, look, tó bá fẹ́ kí n fi ọlọ́pàá rẹ sẹ́, ṣáà jáde kúrò nílé yìí.
Sweetheart, èmi ló máa fi ọlọ́pàá mú.
Tó bá tún pé sweetheart yẹn, ah, máa practice domestic violence lára ẹni.
Now I get it. Okay, o ti ru ẹ̀fọ́.
Oh.
O ti ru ẹ̀fọ́ fún. O ti ru ọpọlọ ẹ. Wọ́n ti rò sínú àwo kan. Tí ọkọ mi sílẹ̀.
Gbẹ̀nu ẹ sàn jáde.
Jẹ́ kọ́ ló lẹ́yìn ọrùn ọkọ mi.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tó bá ń kó mú ọpọlọ mi kó jẹ mọ́nú agolo fílẹ̀ jẹ́ kó wà bẹ́ẹ̀, mo like ẹ bẹ́ẹ̀. Ṣé o ti understand sí? Wo, jẹ́ jáde kúrò nílé yìí. Tó bá jáde kúrò nílé yìí, máa fi ọlọ́pàá gbé ẹ. Get out of this house.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Èmi ìyá ọmọ ẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ó ti yé mi, kò ń ṣèwọ ló ń sọ̀rọ̀.
Oh.
But I will sure go and I will come back. But you know, Dimeji, you know what I'm able to do. Ọmọ kan tí mo lè ṣe.
Ibo yín sọ̀rọ̀.
I'm coming for you.
Jáde kọ́ mi.
I'm not done here. But I will sure come back for you and you know it. Bẹ̀rẹ̀ mi lọ́wọ́ ẹ̀. Èmi ẹ̀ ò ní gbé.
Kọ́ sí. Orí rádaràda.
Ó bà mí o, ó máa ń bà mí o.
Nonsense times idiot equals to bastard. Baby, Dọlápọ̀.
Àyà mi màmá ń já o. Èmi ló yẹ.
Dọlápọ̀. Dọlápọ̀, Dọlápọ̀ now, Dọlápọ̀.
Tí mo
I'm sorry. Má bínú. Jọ̀ọ́. Má bínú, èmi mo kó gbogbo ẹ̀ báyìí. Jọ̀ọ́, torí Ọlọ́run, má gbé sọ́kàn rárá. Mo fi Ọlọ́run bẹ̀. Please.
Ó ní kí n má bínú, ó ní kí n má gbé sọ́kàn. Èèyàn wọnú lé wá, ó ń pè mí ní gbọkọgbọkọ. Ó tún sọ wípé mi ní mi jẹ́ kó rójú ráyè ìtọ́jú ọmọ tóun bí fún ẹ. Tí méjì ṣe bẹ́lẹ́ran ara ni ẹ́.
Dọlápọ̀. Tó wà frustrated ni, ara ló ń ta náà. Ara ló ń ta. Jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀. Mo bẹ̀ torí Ọlọ́run. Mi ní parọ́ fún ẹ. Mo regret pé gẹ̀yìn bímọ fún mi. Ó ń bà mí lọ́kàn jẹ́ gan.
Màmá ikú jókòó. Òun náà ní pẹ́ dé. Ẹ ṣáà wà okay.
Gan.
Ah, mami.
Ah, ọkọ mi.
Ẹ kúlẹ̀ wa.
Yẹ̀rù.
Ẹ rẹ̀ ma.
Káàbọ̀ kú àtàárọ̀.
Yes ma.
Ẹ welcome.
Báwo ni iṣẹ́ o?
How are you there? Yeah, mo ma.
Ṣé kò rẹra?
Ẹ pẹ̀lẹ́ ma.
Ó jàre.
Ṣé wàá pa?
Yeah, okay.
A dúpẹ́.
How are you, baby?
Mo wà jàre.
Ṣé wàá wá? Kí ni nǹkan tó wà lẹ́yìn ibi yẹn ń pa mí seriously?
Bẹ́ẹ̀ mi ò máa dáná anything sílẹ̀ cause mo lè wọ kitchen yẹn. Ó rẹ̀ mí gan.
Ẹ mo mí pé ebi yẹn ń pa mí gan.
Di méjì, ó gbọ́ nǹkan tí mo sọ náà. Ó rẹ̀ mí, mi ò lè dáná bọ́ mo rò pé má ti wá nǹkan jẹ lọ́nà.
Ah, wo bí aya mi, má ṣe bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀, ó ti jáde látàárọ̀, ó ti lọ wá nǹkan tẹ́ fẹ́ jẹ tẹ́ fẹ́ mu lọ. Dìde kó lọ wá ohun tó máa jẹ fún un. Jọ̀ọ́ ṣàánú mi.
Màmá, Dimeji is grown up. Ó lè sọ̀tà ara ẹ̀, ó lè gba eatery lọ kó lọ wá nǹkan kan jẹ. Tó bá tún lógun, Ra tèmi náà, cause ó rẹ̀ mí, ọmọ èèyàn kan lèmi náà náà. But màmá, tàbá ní dààmú ẹ, ẹ bá mi wọ kitchen fún un. Ẹ̀kúṣẹ́ máa bọ̀, ẹ̀yin lè bàjẹ́ náà. Ìgbà tí èèyàn ìyàwó èèyàn sọ fún pé ó rẹ̀, ó dẹ̀ gbọ́ kò kì í sísápò. Ó ní kí n máa wọ kitchen lọ. Màmá, tẹ bá ṣe tiẹ̀ fún tán, mi ì kọ just one portion. Ẹ ṣe tèèyàn méjì.
Ah, Tọ́lá ní sórí ẹ̀ pé ṣá. Are you sane? Ṣé o nǹkan tó ń sọ ṣá?
Di méjì, di méjì.
No, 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 mami, ẹ filẹ̀. Mo lè ń bò, mo ń bò, mo ń bò ẹ. Mo lè lẹ́nu, o sọ fún mọ́mí pé kò wọ kitchen fún mi. Are you alright? Are you sane?
Di méjì, di méjì.
Ta ló ń bò? Ta ló ń bò gan? Kí ló ń bò? Ìwọ tó ń bò tó ló ń bò èèyàn. Kí ló fẹ́ ṣe fún mi gan? Ó fọwọ́ sórí fún mi sí.
Tẹ́mi fẹ́ ṣe fún ẹ.
Kí ló fẹ́ ṣe fún mi?
Tí mo fẹ́ ṣe fún ẹ.
Kí ló fẹ́ ṣe fún mi?
Tẹ́mi fẹ́ ṣe fún ẹ.
Mo ló ti rẹ̀ mí.
Ọkọ
Tó kí ló fẹ́ ṣe? Ṣé ọmọ yín fẹ́ fọwọ́ yẹn ṣe nǹkan míì?
ọkọ mi má ṣe bẹ́ẹ̀. Ó máa fi ṣe nǹkan rẹ ni.
Màmá, ẹ bọ́mọ yín sọ̀rọ̀.
Nǹkan rẹ ló máa fi ṣe.
Gbogbo ẹ̀ ló jẹ sórí ibi tẹ́dé àmọ́ kọ́kọ́ tó fi ń ṣe.
Ah.
Food, food, foodie. Excuse me.
Ah. Ah, nǹkan ti ṣe mí. Nǹkan ti ṣe mí.
Mami, wá rí.
Ah.
Báwo ni kí ni ẹ fẹ́ jẹ máa bá yín ṣe?
Ìwọ ni kò sọ nǹkan tó fẹ́ jẹ, ọkọ mi, kí ló máa jẹ?
No, mo lè rò mọ́ la máa wọlé.
Ah, jẹ́ n wá rò ó.
Mo lè dín kókó ẹ máa wọlé kí lẹ fẹ́.
Jẹ́ n rò, jẹ́ n rò, ọkọ mi, jọ, jẹ́ n rò fún ẹ. Ah, nǹkan ti ṣe mí.
Orí mi kò mí yọ. Ooo, máa ṣá mi, máa jẹ́ kí n ṣiṣẹ́.
Come back here!
Ìrìnàjò ayé mi.
There! Tolani, where are you coming from?
Mo jáde, mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Oh, and you're coming home by this time of the day. 11 o'clock. Tolani, ṣó ti àwọ̀ àwí ẹ̀ pé mo fi ẹ́ sínú ilé ìṣá? Tí bá tiẹ̀ sí ìfẹ́ legally, gbogbo èèyàn ló mọ̀ wípé ìyàwó àfẹ́sọ́nà ni ẹ́. So o ò lẹ́tọ̀ọ́ láti máa ní irinkurin. Yeah! Tó ń wọlé ní time yìí, tó o tiẹ̀ consider fact pé mo lọ síbi iṣẹ́ máa dé, máa fẹ́ jẹun. Kí ni nǹkan tó lọ ṣe lọ́dọ̀ àwọn ọ̀rẹ́?
Di méjì. Ní sùúrù náà. Kò yẹ kó le tó yẹn. Sálẹ́wà àtọ̀rẹ́ ẹ̀ náà ń jà. Mo dẹ̀ ní kí lọ bá wọn settle ẹ̀.
Oh, nǹkan tó lọ ṣe nìyẹn.
You see?
Mi ò mọ̀, mo rò pé ó ṣeré lọ ni. Nice one. Wá lọ because you're jobless. Ò níṣẹ́, kò sí nǹkan kan tó ká ẹ lára. Tó káàkiri. Ó gbéra kó ní ilé tí mo fi ẹ́ sí, ó dẹ̀ lọ bá àwọn èèyàn parí ìjà. You are jobless. You are really jobless.
Pẹ̀lú explanation tí mo fún ẹ, nǹkan tó ní láti sọ nìyẹn. Ẹjọ́ ló fẹ́ rò. Mi ò ní time fẹjọ́. Suit yourself.
Ẹjọ́ lè fẹ́ rò.
Suit yourself.
Tọ́lání! Tọ́lání!
Ah, orí mi kò mí yọ.
Ṣé ètò ìgbọ́ràn sí mi lẹ́nu ìlú fẹ́fẹ́?
Ooo, máa ṣá mi, máa jẹ́ kí n ṣiṣẹ́.
Jọ, please.
Àmọ́ síbẹ̀síbẹ̀, ibi tẹ́nu dé ẹsẹ̀ ò dé bẹ́ẹ̀. Ta ló mọ ibi tó máa ti tó máa rojọ́ mi kiri lọ bá? Ta ló mọ ibi tó máa rojọ́ dé?
Ìwọ gbogbo ibi tó bá wù kó rojọ́ dí, mo fẹ́ kó mọ̀ wípé Ọlọ́run bá ju ẹ̀dá lọ. Filẹ̀ torí Ọlọ́run, please.
You know I'm not ready to lose you.
And I don't want to lose you either.
I love you so much.
I love you more. Sorry.
Mo ti gbọ́ nǹkan tó sọ. Ṣùgbọ́n tó bá fẹ́ kí gbogbo ẹ̀ tán, jẹ́ ká lọ parí ilé tó kù.
Oh my God. I'll give it to you, dog. You know what I'm saying? Yeah. Mommy, I'm sorry. Yeah? So, so sorry. Yeah, baby.
So àwọn relationships kan sì wà lẹ́kọ̀ọ́ tó rí báyìí. Èèyàn máa lọ bọ́kùnrin fà wàhálà. Ṣé dandan ni? Nígbà tí gbogbo ẹ̀ wá ń ṣẹlẹ̀, kí ni di méjì ṣe?
Di méjì. Tí ò bá ń ṣe pé mo bẹ di méjì ni, kò lóhùn òrùlé ayé ẹ̀ bàjẹ́. Di méjì ò sọ pé òun ò sòkè dilẹ̀.
Èmi ni mo bẹ̀ pé kó má lóko èèyàn lọ́rùn, kó ṣàjẹ́ kó máa kó tiẹ̀ lọ.
Good. Ìyẹn gangan ló yẹ kó pẹ́ máa fi balẹ̀. Ìyẹn ni ò fi yẹ kó ṣèkì rárá rárá because Ọlọ́run ti bẹ́ẹ̀ yanjú gbogbo ẹ̀. Tọ́pọ̀ ẹ ti lè ṣó ìfẹ́ sí ẹ lójú ẹ̀, ó ti tán.
Sister mi, òótọ́ ni di méjì gbèjà mi, àmọ́ ẹsẹ̀ kan láṣẹ ti gbọ́dọ̀ yìí tọ́ni ti ń fà. Tá a bá wá kó méjèèjì sínú ẹ̀ ńkọ́? Ọkùnrin tí kò tí ì gbé mi sílé, tí obìnrin kan tó lọ tó wá ń pariwo, tó bá wá padà fẹ́ mi sílé, ṣé mo mọyì èèyàn tó máa wá disgrace mi ni? Sister mi, ẹ má gbàgbé pé ìyá ọmọ ẹ̀ là ń sọ o. Obìnrin tó bá dẹ̀ ti bímọ fún ni, ó ti kúrò lálé ẹni o.
Kí ni? Ṣé wọ́n lè kó lè ní? Wọ́n ṣàkọ́ lè kó lè sọ kí wàá ní wàhálà títẹ̀. What's your worry? Òótọ́ is a cause for concern, but at the same time, mo máa ṣayé tiẹ̀. Torí báyé èèyàn kò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Tí ìdí ọmọ ẹranko ò bá bàjẹ́, ẹ̀kẹ́ ọmọ èèyàn gan ò lè dùn. So, ò ń ṣèwọ ló kó bá. Kò sí relationship tí ò ní ups and downs. Bí ilé ayé ṣe rí naturally nìyẹn. Marriage ó tún wá le gan. Sórí experience ilé, ó máa yàtọ̀ sí tẹ́lẹ̀, ó máa yàtọ̀ sílé. Tí ọkọ àtìyàwó mi gan, tọjọ́ kọ̀ọ̀kan máa ń yàtọ̀ ni. Different experiences lèèyàn máa ń ní. Nǹkan tí mo fẹ́ kó wò ni pé kí gangan ló fàjà láàárín àwọn méjèèjì? Kí ni nǹkan tí bọ̀bọ́ yẹn ò fẹ́ tí woman yẹn ṣe tó fi di pé wọ́n separate? Tó bá check ara ẹ̀ láàárín within yourself, self check lélẹ̀ báyìí sí pé ṣé mo ní àwọn qualities yìí la tó bá ti mọ̀ pé òní wàá tètè lọ borrow ẹ̀ ní wàá sọ di borrowed courses. Wàá lọ kọ́ bọ́n ṣe ń wú àwọn ìwà yẹn ní dídà tọkọ ẹ fẹ́ gangan gangan. Wàá wá rí wọ́ bàjẹ́ tiẹ̀ náà bọ̀lẹ̀ tó mọ̀ kó lè bí ọkọ ẹ nínú. Tó pé stage tó wáyé kò yẹ kí o lose bọ̀bọ̀ yìí. Èèyàn tó ti lè fight all out fún ẹ báyìí, ó nífẹ̀ẹ́ ni o, ibi tẹ́mi rí sí ni o. Gbogbo èèyàn ló dẹ̀ ní tó ń bò mọ́ra náà. Èmi náà tí mo wà ń bíbà, tí má sọ nǹkan tójú mi ti rí bíbà fún ẹ, wàá mọ̀ pé mi gan, mo try, mo mú nǹkan mọ́ra.
Really?
Bẹ́ẹ̀ ni, ó túmọ̀ sí wípé gbogbo ilé ló ní tiẹ̀. Kò sí family tí ò kì í jèkúté onídòdó. Inú ilé yìí lèèyàn ti máa jẹ́ èèyàn ní pariwo síta.
Sister mi, ká má parọ́, di méjì nífẹ̀ẹ́ mi. Ó dẹ̀ ń fìfẹ́ yìí wọ̀n sí mi ní ojú méjèèjì.
So,
Ṣùgbọ́n ìgbẹ́ kínkínní létí àwò, tá a bá nù kúrò, tójú bá kúrò, ṣọ́kàn lè kúrò ń bẹ́ẹ̀ ni.
yèmí ìgbẹ́ kínkínní létí àwo gbẹ̀gìrì ló fẹ́ sọ. Ẹ pé tójú bá kúrò mẹ́ta máa nu ìgbẹ́ yẹn kúrò, ọkàn èèyàn ní kúrò mẹ́ pé ìgbẹ́ ti wà létí àwo yẹn tẹ́lẹ̀.
Ẹ ti understand.
Òun náà mo ṣe pòwó yẹn ṣáájú pé inú ilé ẹni la ti ń jèkúté onídòdó. Orúgbẹ́ kínkín tó ti wà létí àwo tẹ́ ti nù kúrò yẹn, ẹ máa jẹ gbẹ̀gìrì yẹn bẹ́ẹ̀ ni. Wàá lò bẹ́ẹ̀ náà pé. Àwọn tó wà ń ta gan tó fáìn ju ẹ lọ tí gbogbo ẹ sì dúró gan-an, wọn ò tí rẹ̀ ní gbé wọn sílé. Àwọn màámi tó wà ń ta tí gbogbo ẹ ti dẹnu wálẹ̀ náà, wọ́n pákéjì wọn gbé padà sókè báyìí ni. Wọ́n ṣe bra wọn sókè báyìí ni, àwọn náà pákéjì ara wọn ṣe hello, excuse me. Wọ́n lè rẹ̀ ní bèrè pé kí náà ta ni o. Má pẹ́ lé o, kò síbi tó fẹ́ dúró mímọ́ kí mi náà ilé ọkọ mo wà ó lè gbé bí o.
Ẹ wò, mo ti mọ̀ pé òun lè máa support. Èmi mọ̀ ẹ̀yin.
Ẹ jẹ́ já sí tọrọ fún wa, àjọ ní kinní ni kò ń pẹ́ wálẹ̀, ó máa dẹnu wálẹ̀ nísìnyí ìgbà mélòó. Wo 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 lọ rí package kò rí brand relationship ẹ̀.
Ó bà mí o, ó máa ń bà mí o, àyà mi màmá ń já o.
Mo mọ̀ pé kò lè wọ̀ yín létí.
Èmi ló yẹ, èmi mo mọ mo rí tí mo rí lọ.
Pẹ̀lẹ́ my dear. Báwo ni nǹkan?
How are you doing, my dear? That's good.
Ah, Daddy, àbẹ́rẹ́ nǹkan.
My dear.
Ọmọ rèé, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń kí bó ṣe ń dáhùn. Ẹ ra sà, I'm fine daddy. Ah, Olúwa ò ṣeun.
Mo lọ fi irú ọmọ dáadáa bí eléyìí sí tẹ́lẹ̀ tí wọ́n lọ mú fonífọ́gò wálé fún wa.
Lájẹ má mú ẹ má ràn mí létí yẹn jáde. Ẹ má tún máa mú mi rántí ọmọ jákujàku. Nísìnyí ṣe rí pé mo ti wá jọ yín báyìí.
Ah, ó dà ọkọ mi, ó jọ bàbá ẹ̀, èyí tó mú wálé yìí, ẹ̀ẹ́n.
Yes.
Ah, ṣùgbọ́n mo mọ̀ pé mi yẹ́ ẹ̀gan mo ò kẹ̀rẹ̀. Àbí mo kẹ̀rẹ̀?
Ah, níbo?
Ìyàwó mi, ṣé mo kẹ̀rẹ̀?
No ma.
Orí ẹ pé. Orí ẹ pé, ó yá, mú nǹkan, mú nǹkan, mú nǹkan, ilé ló wà.
Tí pọ̀ jù wá báyìí. Ẹ ṣé gan wa. Wọ́n ń ṣe mo drink now.
Ẹ dà.
Drink here.
Wọ́n ti ju ilé ẹ ló wà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ṣé ọkọ mi?
Ẹ ṣé gan wa. Yes.
Dọ́lápọ̀, what is wrong with you? Kí ló ń ṣe ẹ́? I mean, àtìgbà tá a ti dé látọ̀dọ̀ àwọn parents mi ni mood ẹ̀ ti change. I mean, o ò ṣeré mọ́. Kí ló ṣẹlẹ̀? After all, wọ́n gba ìtọwọ́ tẹsẹ̀. Mo dẹ̀ ṣe kó ba lè mọ̀ wípé mo ṣetán láti fẹ́ ẹ ni. Ó yẹ kí inú ẹ máa dùn ní. Kí ló ṣẹlẹ̀?
That is the point. Nítorí pé wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀ gangan ló ń fa ìbànújẹ́ ọkàn fún mi. Ṣé kìí ṣe wípé o fẹ́ kó handcuff sí mi lọ́wọ́?
Ah, I don't understand you. Ṣé o tẹ̀lé mi lọ sọ́dọ̀ àwọn parents mi with the hope pé wọ́n ò ní gbà kí n fẹ́ ẹ ni? Àbí wo gbàdúrà pé kó fẹ́ mi?
No dear, èmi ni mo mọ nǹkan tí ojú mi ti rí lọ́rọ̀ ọlọ́kùnrin dé. And that is the reason why tí mi ṣe gbọ́ ọkùnrin kankan láàyè nínú ọkàn mi kó tó di pé mo pàdé ẹ̀.
Dọ́lápọ̀, kí lójú ẹ̀ rí? Mo fẹ́ mọ̀. Mo fẹ́ mọ̀ léni. I want to know.
It's a long story.
I'm ready to hear.
Nígbà tí mo wà ní secondary school, ó lọ́mọkùnrin kan tá a jọ ń ṣeré ìfẹ́. James lórúkọ ẹ̀. Èmi wà ní SS2. James wà ní SS3. James máa ń disturb mi láti ní sex pẹ̀lú mi. Ṣùgbọ́n mi kì í dá lóhùn. Ní ọjọ́ kan, mo wá James lọ sílé lọ́dọ̀ sister ẹ̀. James pressurize mi títí tí mo fi gbà fún un.
Ẹ ká sáré ṣe náà ti dórí bẹ́ẹ̀dì jọ̀wọ́ náà. Kò ní dùn ẹ́, ó ti yẹ.
Mo ò ṣe.
Why now?
Mo sọ pé kíní ẹ̀kú máa ń dùn yàn, ó pé mi ṣe rí. Ah.
Ah, kò ń dùn yàn, kò ń dùn yàn sórí tí má ti lè fi sí báyìí wọ̀ gan, ó máa enjoy ẹ̀ wàláì. Ẹ́ jẹ́ ká sáré ṣe náà ẹ́.
Mi ò ṣe, mi ò ṣe.
Kò ní dùn ẹ́ rárá. Ó yẹ sórí bí adé orí ẹ̀ yẹn tó bá kàn tiẹ̀ ti wọlé kí nǹkan tiẹ̀ dé lọ́ba. Kò ní wọlé gan mọ́ wà á enjoy ẹ̀.
Ní sùúrù, ní sùúrù. Mo sọ pé orí ẹnìkan ló máa fi.
Ibi adé yẹn kíkan dé lọ́ba ó tán.
Má fi sí tán, wọ́n á fi sí díẹ̀ báyìí.
Adé yẹn lásán kó kàn wọlé wà á enjoy ẹ̀.
Ní sùúrù, ní sùúrù, ó máa dùn mí.
Kò ní dùn ẹ́ wò. Má jẹ́ kó dùn mí ní second name. Ó yẹ, ó yá, ó yá.
Ní sùúrù, kí ló dé tó ń gbọ̀n báyìí?
Gbogbo ara mi ti wà lọ́nà ni.
Ìyá báwo mo fẹ́ ṣe?
Ṣáà fi bẹ́ẹ̀ gbẹ́sẹ̀ kan fún gbẹ́sẹ̀ kan fún.
Ní sùúrù, ó pé mi ṣe rí.
Ah, eléyìí o máa enjoy eléyìí o.
Rọra ṣe, rọra ṣe, rọra ṣe.
Ah.
Dọ́lápọ̀, inú máa jiyàn. So nǹkan kan lè máa ṣe láàrin wọn àti James káwa yìí máa mọ̀.
Dọlápọ̀, ìyàlẹ́nu ló jẹ́ Fèmí náà o, wípé wà àti James lè ní kankan pọ̀ ká má mọ̀ sí i. Báwo ló ṣe wá ń ṣe ẹ́ báyìí?
Ẹ wo, ẹ̀yin ọ̀rẹ́ mi, ó ti sú mi. Last month ló yẹ kí n ti ṣe period mi, mi ì dẹ̀ tí ì rí i. Dọ́lápọ̀, á better kó o tètè pé James kó jẹ́ kó tètè mọ̀.
Ó máa better o kó o tètè pé.
Dọ́lápọ̀, báwo ni?
Oh babe, mi ò wá okay rárá.
Mo sọ náà ojú ẹ̀ yìí ó kọ́ ẹ lọ́wọ́, ṣé kò sí problem ṣá?
Oh, problem ti wà o. Problem ti wà láti bí oṣù kan sìn, mi ò rí period mi, mi mọ nǹkan tó ṣẹlẹ̀.
You see, ó ti lè sọ nǹkan nù jù. Last week ló sọ owó nù. Èní ìsìn ó tún ti sọ period nù. Ẹ́ bí lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ọ̀ bóyá àwọn àǹtí ẹ̀ bọ́n lè bẹ̀rẹ̀ bí wọ́n bá ẹ tọ́jú ẹ̀ o get.
Ní sùúrù, ṣé period jọ fún un? Àbójọ wristwatch tí mò ń sọ ni. Torí òun sọ̀rọ̀ bí kíní sí, òun sọ pé mo sọ kíní nù. Wo, ó dà pé mo ti lóyún o, mo ti lóyún.
Oyún? Kí ló fẹ́ kí n sọ fáwọn parents mi? Èmi tó yẹ pé mo kàn wá school bíbá ẹni ó sọ pé olóyún, ṣe ẹ̀ẹ̀kan ṣoṣo yẹn náà ni ó sáré di oyún báyẹn. Ah!
Ní tó bí mi jam question, òun náà gbọ́ nǹkan tó ń sọ. Òun bí pé iṣẹ́ kan ṣoṣo yẹn ti doyún rárá. Ẹ̀kan yẹn ò doyún, ó fò mọ́ mi ni.
Wo ti gbọ́, ó mọ̀ kan, solution la máa wá o. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé oyún yẹn a máa yọ ni o. Nǹkan tó máa help àwọn méjèèjì nìyẹn, yes.
Ẹ́?
A máa yọ ni.
A máa yọyún?
Ah, a máa yọ ni o.
Ah! Ẹ mo dáhùn.
A máa yọ ni o, kò sí nǹkan míì tàbí ṣe o.
Ṣé mi ní kú ṣá?
Báwo ló ṣe ń ṣe?
Ah, getting better.
So, báwo ló ṣe máa ń ṣe ẹ́ báyìí?
Ah, inú yẹn ó ń lọ mí gan, ó ń rún mí gan.
Torí nǹkan tó ṣẹ̀ ṣe yẹn ló yẹ kó máa rún ẹ bẹ́ẹ̀.
Then má gbàgbé gbogbo nǹkan tí woman yẹn sọ o. Omi gbóná ni kò máa mu, ó ti yẹ kó dẹ̀ máa rest dáadáa.
Mi ò gbàgbé. No problem, mo ti gbọ́.
Àwọn ọ̀rẹ́ ó máa relief ẹ dáadáa.
Kò sí problem, mi ò gbàgbé.
Màá wá check ẹ nírọ̀lẹ́.
No problem. Ó dàbọ̀.
Take care. Ah, o ò ní hug mi.
Ẹ gbádùn.
Má ṣá mi,
Ó dàbọ̀ jàre.
All right.
má jẹ́ kí n ṣiṣẹ́ ìrìn àjò.
Yeah! Inú mi o! Inú mi!
Kí ló sọ pé ṣọkọ mi?
Ah!
Dọ́lápọ̀, ọkọ mi, kí ló ṣe ẹ́?
Inú mi!
Kí ló ṣe ẹ́?
Inú mi!
Jẹ́wọ́ fún mi, Dọ́lápọ̀, kí ló ṣe ẹ́?
Ah! Inú mi!
Kí ló sọ fún mi mo ṣọmọ mi? Dọ́lápọ̀, ọkọ mi, ọkọ mi jọ, mo dáràn.
Ah! Inú mi! Ah! Ah! Inú mi!
Kí ló ṣọmọ mi? Dọ́lápọ̀, kí ló ṣe ẹ́?
Ah! Inú mi! Inú mi!
Kí ló ṣe ẹ́?
Ah!
Kí ló ṣe ẹ́?
Mi ò mọ̀, mi ò mọ̀ bójú ogun láyé. Ǹbá ti múra
Yes, ma.
Báwo dẹ̀ ni?
Ara ẹ̀ ti ń balẹ̀. Ó kàn jẹ́ pé a ní little problem kan máa.
Kí ló ṣẹlẹ̀, dókítà?
Ṣé ọmọ yín sọ fún yín pé òun ṣẹ́yún?
Ṣẹ́yún? Dọlápọ̀ ṣẹ́yún?
Bẹ́ẹ̀ ni mà.
Ha!
Kódà ibi tí wọ́n ti ṣẹ́yún yẹn fún, wọ́n ti tamper pẹ̀lú ilé ọmọ ẹ̀.
Ilé ọmọ Dọlápọ̀?
Bẹ́ẹ̀ ni. Ẹ káàrẹ̀ tí ẹ kọ́kọ́ yá báyìí náà.
Dókítà, kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí i.
Ẹ ṣàfihàn yín lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ káàrẹ̀ yá náà, ṣẹ gbọ́. Àmì ìdẹ̀ ní fẹ́ kí ẹ fún problem mọ́, ṣẹ gbọ́, ẹ má pariwo.
Dókítà, ṣe Dọlápọ̀, mélòó ni mo bí tẹ̀yìn ọmọ yìí ṣe báyìí fún mi? Mélòó ni mo bí?
Wow, this is serious.
Ohun tó dùn mí jù ni wípé nígbà tí mo dé láti hospital, mi ò fojú mi méjèèjì kan James mọ́. Mo wá lọ sílé lọ́dọ̀ sísá ẹ̀.
Síwájú fún mi, àbòṣe ń wá bí ni.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ sà, James la béèrè.
James. Ah, James ò sí nílé, wọ́n àtàwọn church travel lọ sí Ìbàdàn látànà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú arákùnrin, ṣé kìí ṣe ìlú yìí ló ń gbé ni?
Ah no, James kọ́ wa school bí báyìí ni, so àtàná ló wọ́n àtàwọn church travel. But ṣé kò sí mà?
Ti dà. Kò sí, ẹ ṣé, ẹ ṣé adúpẹ́.
Ó dà, ẹ.
Ṣòra yìí ẹ lóde. Dọlápọ̀, ṣòra yìí ẹ lóde. Yá lọlé. Ah, ṣorí ibi tó báyé mi jẹ́ dé, Dọlápọ̀.
Létà ni mo wá ń gbọ́ wípé James mọ̀ọ́mọ̀ sá lọ nítorí ti tèmi ni.
So kò ń ṣe ọmọ ìlú yín?
James kàn wá kàwé nílùú wa ni. Láfítà tó parí ìdánwò, ó tún dúró nítorí tèmi gan. Ṣùgbọ́n nígbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, níṣẹ́ ló fẹsẹ̀ fẹ́.
Dọ́lápọ̀, mo fẹ́ kó nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ọba ò lè ṣe. Mo fẹ́ kó mọ̀ pé kò sí nǹkan kan tuntun tó wà lábẹ́ ọ̀run. You don't need to cry, okay? Jẹ́ ká fi ìgbàgbọ́ wa sọ́dọ̀ Ọlọ́run. I'm with you. I'm not going to leave you. Mo nígbàgbọ́ pé Ọlọ́run á ṣètò wa.
Pẹ̀lú bí dókítà ṣe sọ wípé mi ò lè bímọ mọ́.
Dẹ́, mo ti rí ẹni tí four different doctors sọ fún pé kò lè bímọ. Ó dẹ̀ padà bímọ. Ó bí ìbejì lẹ́ẹ̀mejì. Ó túmọ̀ sí wípé doctors ò kì í ṣe Ọlọ́run. So,
Ṣé pé mo ṣì lè lóyún?
jẹ́ ká fi gbàgbọ́ wa sọ́dọ̀ Ọlọ́run. À á tẹra mọ́ àdúrà, à á dẹ̀ máa ṣe gbogbo medical checkups, gbogbo nǹkan tó bá yẹ ká ṣe pátápátá medically la máa ṣe. Èmi nígbàgbọ́ pé Ọlọ́run máa dùn wá nù.
You are a special man.
And you're a special woman to me.
Ó ń bà mí o, ẹ̀rù ìfẹ́ máa ń bà mí o.
I love you too.
Ó ń bà mí o, ó máa ń bà mí o. Àyà mi máa ń já o. Èmi ló yẹ, èmi mo mọ mo rí tí mo rí lọ́bẹ̀ ọwọ́.
Oh, thank you very much. Hello?
Ẹ má ṣe bá mi
Hey, Gbẹ̀ngúrò, kí ló ń ṣẹlẹ̀? Wàá ṣe ní màdí mi. Ìgbà wo ló wọ̀lú?
fi ara wọ́. Ẹni ò mọ bí mo ti bẹ̀rẹ̀ kó má ṣe bá mi wí.
Gbẹ̀ngúrò, wàá ṣe ní màdí mi. Nice to have you. Ẹ kò sí wàhálà.
Torí pé bóun gbogbo ṣe ń lọ èmi lóye.
Ẹ àwùkọ àwùkọ.
Ó bà mí o, ó bà mí o,
Ẹ yà, màá èmi náà pẹ́ rọ̀lẹ́. Wàá ṣe.
Welcome to Nigeria. Màá rí ẹ later, wá mi. Okay then. All right.
Bàbá bí mi léèrè èè máa rí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ẹ má fojú di.
This is beautiful.
Ìjẹta ló fún mi.
This is really beautiful. So kí ló tún wá kù báyìí sí? Tó bá ti di pé àfúnra ẹni lórúkà, ẹ mú déètì ló dẹ́kun àbí?
Ẹ wo sister mi, ojú òkan yín tó di méjì. Bí ẹni wípé kẹ́ ẹ sọ fún pé ọ̀túnla o, wàá mú ìyàwó ẹ̀, bó ṣe ń ṣe nìyẹn.
Nǹkan tí mo fẹ́ máa gbọ́ nìyẹn, because tí wọ́n bá ti gbòòka, kò nídìí kí wọ́n ṣe máa gbé ọdún kan ọdún méjì. Ọlọ́run má jẹ́ kéèyàn lélẹ̀ ẹ̀ wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ di Lord of the Ring o.
Lord of the Ring.
Bí wọ́n bá ti gbòòka báyìí, kẹ́ mú déètì ohun tẹ́ fẹ́ ṣe pápápá, kẹ́ ṣe pé oníkálukú máa gbélé ọkọ ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Olúwa ni, Olúwa ni, Olúwa ni, Olúwa ni.
Thank you so much. Ẹ̀gbọ́n bí ìyá, Ọlọ́run nìkan ṣoṣo.
Ọlọ́run ni, òun ló wà lókè ọba kan ṣoṣo.
My small God.
Àdúpẹ́, ayọ̀ náà lọ̀rọ̀ wa máa jẹ́ lágbára Ọlọ́run.
Thank you, ma.
Ẹ bọ̀ tẹ ìgbà tó pè mí, oní nǹkan kan bá báyìí, kí ló ṣẹlẹ̀?
Sister mi, ẹ̀rù ń bà mí. Díméjì ti fìfẹ́ hàn sí mi ju kí n má bímọ fún. Sister mi, ṣé ẹ rántí wípé dókítà sọ pé mi ò lè bímọ mọ́?
Pariwo, gbogbo ìgbà tí mi máa ń sọ orúkọ bẹ́ẹ̀ síta, wà kún lanu gbà wá sọ gbà gbà gbà.
Ilẹ̀kẹ̀ má já sílé, má já síta. Níbo ni gbẹ́dúgbẹ́dú ọ̀rọ̀ yìí fẹ́ wọ́ sí báyìí? Ẹ̀rù ń bà mí.
Ọlọ́mọ máa dàbànújẹ́ pọ̀ máa yọ fún wa.
Ẹ̀ka mi.
Wo, má yẹ ká rojú, má yẹ ká lọ fà lórí ẹ̀, má yẹ ká pẹ́ lórí ẹ̀. Ọlọ́run náà ni ká fọkàn sí. Ká fọkàn sí pé Ọlọ́run á ṣe ètò dà. The good thing is that o ò fi ọ̀rọ̀ yẹn pamọ́ fún un. Ìyẹn nínú tèmi fi ń dùn, tọkàn mi fi balẹ̀ tí mo ṣe ní kó go ahead pẹ̀lú bọ̀bọ̀ yìí. Téèyàn bá ti ní irú secret bàǹtàbàǹtà bẹ́ẹ̀, kéèyàn má fi pamọ́ fún ẹ, kéèyàn má dalẹ̀ pẹ̀lú, because ọ̀rẹ́ náà ló máa padà fàjà. But since tóun ti wà aware of it, Ọlọ́run la máa máa gbàdúrà sí pé, àti pé ayé náà ti lajú díẹ̀. A ti lajú. At least in this part of the world nsìn, èèyàn lè ṣe surrogacy. Mo mọ̀ pé owó ni, but tẹ́ bá tún owó yẹn jọ, ẹ rí. Tó bá yọ eggs titi ẹ, tó mú sperm tiẹ̀, wọ́n á gbé sínú womb èèyàn kan, á gbọ́ ọmọ fóṣù 9. Ọmọ bá dé, lọ́mọ bá di tiwa tọkọ ẹ.
The same thing tẹ́ ń sọ lòun náà ń sọ.
You see?
Ṣé wàá rò pé ó rọrùn bẹ́ẹ̀ ni?
Kò lè tó yẹn náà pàápàá tí yẹn ò bá tún work. Ṣó ń gbọ́ mi? Ẹ lè adopt. Òun kú ti lọ́mọ ńlẹ̀, títí ẹ la máa dù.
Ibi tí wàhálà mi wà gangan lẹ́sẹ̀ mẹ́nu bà yẹn.
Kí ni?
Ibi tí àìrórun sùn mi tó wà gangan lẹ́sẹ̀ kàn ní kò yẹn.
Kí ni?
Òun ti lọ́mọ ńlẹ̀. Èyí ló mọ̀ pé tọkùnrin bá ti lọ́mọ ńlẹ̀, wọn ò kí ń bìkítà. Ẹ má jẹ́ kí tèmi gbé e.
Máa worry, ṣé bí mi wà ń bí Ọlọ́run má pa wá fúnra wa ni. Nígbà tẹ́mi tí òun ti lọ́mọ ńlẹ̀, títí ẹ la máa dù. Tí surrogacy ò bá work, IVF ò work, adoption work. Wọn náà ní títí.
Adoption.
Bẹ́ẹ̀ ni, àìmọye àwọn ọ̀rẹ́ mi tó adopt ọmọ, kò sí bí ìdí òun bẹ́ẹ̀. Tó bá ti adopt ẹ legally, ó ti tán nìyẹn. Kì í ṣe pé ó máa kọ́ lọ fa ọmọ ọlọ́mọ kan tó máa ní ẹ̀ torí náà nǹkan mo fẹ́ máa tọ́jú ẹ, ó ti dán ọmọ mi, mo fẹ́ máa rán lọ sí. A máa ṣe legally ni, ìwọ ló máa ní nǹkan forever, ìwọ ló lọ́mọ ẹ. Kò sẹ́ni tó máa yẹ ẹ́ lọ́wọ́ wò. Wàá nọ́ọ̀sì nǹkan ẹ báyìí láti baby ni. Ayé ti rọrùn náà. Má worry. Wo, jẹ́ ká celebrate òkà iná.
Nice one. Nice one o.
So, ọ̀rẹ́, what is your decision?
Ah, ṣó yẹ kó tún béèrè ṣá? I'm interested now.
Really?
Oh, sure.
Okay, ó mọ nǹkan tí màá ṣe ń sìn.
Yeah.
Tí bá ti parí nǹkan tí mo ṣe mi báyìí, I will make sure that I put the call through to him. Kó forward gbogbo document yẹn sí ẹ kí wọn náà lè study ẹ dáadáa.
Fantastic. That is good.
I think that's good.
Ah, irú opportunities bẹ́ẹ̀ yẹn mi ò ń fẹ́ kó fò mí rù.
Funny enough, kó wá máa wo ká ní mo mọ̀ pé ó máa ní interest ni. N bá ti introduce man yẹn sí ẹ látìgbà tí mo ti wá Yankee.
Ó yẹ kó bá fi rò mí pàdé mi. Màá ní interest nínú nǹkan tó dáa. Mo ní interest.
Yeah, I'm so glad at least business tí wọ́n máa ṣe tó jẹ́ pé, you know.
Tó máa fi hàn lọ́kàn balẹ̀.
That is just it.
Hi, sweetie. How are you, darling?
I'm fine.
How was your day?
Fine.
Yeah. Ẹ pàdé mi, ìyàwó mi nìyẹn.
Ẹni tí ó máa sùn láyà mi nìyẹn.
Oh, hello.
I'm telling you. Òun ni Ọlọ́run ní a máa gbé wọnú ilé yìí gẹ́gẹ́ bí ìyàwó.
Yeah, that's nice.
Ọ̀rẹ́ mi tó dé láti Amẹ́ríkà nìyẹn.
Oh, good afternoon, sir.
Yeah, good afternoon to you too.
You're welcome, sir.
And ẹ̀dẹ̀ ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi.
Ah, àbóhùn ló ń tọ́jú mi.
Ó ń tọ́jú mi lóko, right?
My dear, I'm coming.
Yeah. All right then. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, she's beautiful.
Eh? Kí ló expect? Mi ò kí ń jẹ̀ṣà.
Mo jẹ́rìí ẹ̀.
Mi ò ń jẹ̀ṣà.
Wo, anyway, ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Okay. So, Gbénga ní ẹni tó fún ẹ lóyún tó sá lọ́ngbà yẹn.
Òun ni o. Àmọ́ James ní orúkọ tí àwa mọ̀ sí. Not Gbénga.
Oh my God. Kò tiẹ̀ ṣe bí nǹkan ò mú ẹ rárá.
Àwọn máa jẹ́ kí Gbénga gbà. Máa fi imú Gbénga, máa fi fọ́n fèrè.
Dọ́lápọ̀. Oh, need it. That is your past. Past ẹ kò lè affect ẹ lọ́dọ̀ mi láìláì.
Kúrò bẹ́ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ni nà ó.
Maybe your past is your past. Lọ́dọ̀ mi kò ní nǹkan kan ṣe rárá. Fi Gbénga lẹ̀ fọlọ́. I'm telling you, ẹni tó bá ti wu àbàjẹ́ definitely kò lè go scot free. Trust me.
A kò ní tiẹ̀ wájú.
Àpò ní tí àwọn àjò. Èmi gangan ló important. So, kò affect me.
Thank you.
It's alright, darling.
I love you.
You know I love you more.
Ah,
It's alright, darling.
orí mi kò mí yọ. Oh, máa ṣọ́ mi,
Ah, Pàdé mi.
Ah,
Má bínú.
má jẹ́ kí n ṣiṣẹ́.
how you doing now? Ọ̀pọ̀ ó máa ti tó bí 40 minutes tí mo ti ń dúró díẹ̀.
Má bínú sí mi torí ọlọ. Tó bá rí traffic tó wà ní junction yẹn, ó ti ń bá gidi ní o. Má bínú, I'm sorry.
Anyway, you are here. By the way, kí ni kàn fà yẹn?
No, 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 mú anything. Ọ̀rọ̀ tó sọ pé ó wà yẹn gangan ibẹ̀ lọ́kàn mi wà.
Sórí, ọ̀rọ̀ yẹn ò pọ̀, ṣùgbọ́n wà very important.
Okay.
Ọ̀rọ̀ nípa ọmọ tó fẹ́ fẹ́ yẹn ni.
Dọ́lápọ̀.
Yes.
Kí ló ṣe?
Secondary school kan la jọ lọ, mo mọ̀ dáadáa. Sórí bó ṣe wà yẹn.
Ọmọ Dọ́lápọ̀.
Yes. Bó ṣe wà yẹn nígbà tá a wà ní school, aṣẹ́wó ni. Aṣẹ́wó gidi tó jẹ́ pé àwọn boys wọn máa ń to set lórí ẹ̀ ni. Kò sírú ọkùnrin tí kò gorí ẹ̀ tán. Ṣé kí n má tàn ẹ́? Èmi gan ṣe ń bẹ̀ o. Yes, of course. Tó ṣe rí yẹn, ó ti ṣẹ́ oyún oríṣiríṣi. As a result of that, èmi gan gbọ́ wípé ilé ọmọ ẹ ti bàjẹ́, kò lè bímọ mọ́. Ọ̀rẹ́ mi ni ẹ o, so I need to say this to you.
Yeah!
Di méjì. Kí ló ṣe ẹ́? Why you lost in thought? Mo ní láti sọ fún ẹ o. Kí ló máa ṣe sọ́rọ̀ yẹn sìn?
James sọ fún ẹ wípé aṣẹ́wó ni mí.
Mo kàn ń wo bó ṣe ń sọ oríṣiríṣi ni mo ń wò báyìí pé ah, mo mọ̀ pé kò mọ̀ pé mi ti mọ anything.
Olórí burúkú mà ní bọ̀bọ́ yìí.
Ah, ó ní oyún tó ṣẹ́ òun ò lè ká.
Ayé James dẹ̀ máa bàjẹ́ ni.
It's okay.
Ọkùnrin ò máa lọ́rùn o.
Ah, òun ṣe gbogbo ọkùnrin òun má sọ bẹ́ẹ̀ o. Rántí pọ́pọ̀ ẹ̀ wà níbí báyìí. Òun kọ̀ ṣe òun kọ̀ jọkùnrin kan tó jẹ́ pé wèrè ni.
Ṣé pé James dá mi mọ̀ níjọ́ tó wá síbí?
Ó dẹ̀ mọ̀ o.
Ó wá pretend bí ní pé òun ò tiẹ̀ rí mi rí.
Ìkà ni, ìkà èèyàn ni.
Ṣé wọ́n rán James sí mi ni? Ó ti rí wípé mo ti níbùjókòó ayọ̀, kò róore kàn mí rárá. Mo mọ̀ pé ó máa yà á lẹ́nu bó ṣe wọlé tó jẹ́ pé mi ló bá nínú position. Ó tún wá fẹ́ ṣí mi kúrò níbùjókòó ayọ̀ mi.
Wà, mo mọ̀ pé èèyàn possible. Look, ìdùnnú mi ló jẹ́.
Ìdùnnú tiẹ̀ náà dẹ̀ lèmi náà jẹ́. Ó dẹ̀ dá mi lójú wípé ẹni tí Ọlọ́run bá ti sopọ̀ bẹ́ẹ̀, kò sẹ́dá kankan tó lè yà wọ́n.
Yes.
So, ilẹ̀.
Kò tẹ̀ ń ṣe òun ló máa yà wá.
Ah, kò ní tiẹ̀ wájú.
Láéláé.
Just leave him.
Kí ló máa wá jẹ báyìí?
Ah, nǹkan tó wù mí jẹ, honestly, ó máa stress ẹ dẹ̀ o.
Ẹ̀túndé.
Bá mi get iyán tí wọ́n fi odó gún.
Ah ah. Tó dẹ̀ mọ̀ pé stainless hand lélẹ̀.
It's alright, ẹ ṣe poundo yam máa jẹ.
All right.
Ó ṣé.
5 minutes.
Ó ṣé.
Yes, love.
Yeah.
Ìkà máa lọmọkùnrin náà o. Irú ẹ̀dá wo gangan ló ń ṣe irú ẹ̀ náà?
Ọ̀rọ̀ Gbénga ò yé mi rárá. Bóyá a rí gbèsè kan tí ẹbí mi jẹ Gbénga sí wọn ọ̀sán ni, kò yé mi, mímọ nǹkan tó fẹ́ gbà. Ìjọ́ kìíní àná tó dé sílé wa, mọ́ kọ́ pretend ni pé kò mọ̀ mí. Àṣùṣì máa padà pé ọkọ mi jókòó, ó sì máa ṣe wótòwótò ọkùnrin kùnrin. Pẹ̀lú gbogbo nǹkan tọmọkùnrin yìí ṣe fún mi, ṣó tiẹ̀ tọ́ sí, ṣó tọ́ sí, ṣé ẹnu rú ẹ̀ ló yẹ kó máa tún pọkọ mi jókòó kó máa sọ kótókótó.
Wọ́n máa ṣàánú wa. Ó yẹ kí wọ́n máa gbàdúrà ogun alátakò. Ogun alátakò lélẹ́yìí ṣọmọ. Torí mi mọ nǹkan gangan tó fẹ́ gé ní nínú nǹkan báyìí. Ó ti ṣèyàn bó ṣe máa ṣe nìyẹn. Ó dẹ̀ ti fi sílẹ̀. Ẹni ẹlẹ́ni tó wá pick up pieces life, ó tuntun rí bí wà. Tọ́pọ̀ ẹ ti balẹ̀, ó dẹ̀ fẹ́ bàbẹ̀ jẹ́. Ní ìmọ̀ tó fẹ́ bring out of all of us. Ó ṣáà calm down. Ẹ dúró. Nígbà tí ọkọ ẹ tó ń sọ gbogbo àwọn nǹkan yẹn fún ẹ, kí ni o ṣe rójú ẹ̀sìn? Ní ṣèbínú ló fi ń bẹ sọ àbí báwo ló ṣe rójú ẹ̀sìn nígbà tó ń bẹ sọ?
Ẹ lóòótọ́ kò tí ì fi wò wá, bẹ́ẹ̀ ni kò wọ̀n nínú ọ̀rọ̀ tó ń sọ fún mi. Àmọ́ ẹlẹ́ran ara ni wá, tó bá kú òun nìkan tó bá lọ ń dàrú wípé bóyá ọ̀rọ̀ wà nínú nǹkan tí ọ̀rẹ́ òun sọ ńkọ́, ṣé ti tèmi ò ní gbé?
Má máa sáré máa ronú bẹ́ẹ̀ yẹn. Má máa ṣíwájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́pẹ́ẹ́dẹ́. Bẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ló fẹ́ sọ ni, bẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ni ò tí mọ̀. Má máa ṣíwájú ẹlẹ́ẹ̀ẹ́dẹ́pẹ́ẹ́dẹ́ mọ́. Má ronú lọ sí gbogbo ọ̀nà bẹ̀yẹn. Àdúrà làwa máa máa gbà pé gbogbo ogun alátakò lórí ọ̀rọ̀ iṣẹ́ kọ́lọ́n bá wa ṣe ògùn ẹ̀ wọlé ni nǹkan tẹ̀mí máa sọ nìyẹn.
Àmọ́ tí aláàárọ̀ bá ní kó dáa fún Gbénga, alálẹ̀ ò ní jẹ́ kó dáa fún níbikíbi tí ó bá wà. Ṣé wọ́n rán sí mi ni?
Sórí ilé ayé ta wà yìí, kò ní kí èèyàn ṣe pé olórin kan ti fi kọrin. Ó ní ẹni tí ọmọ aráyé máa ṣàdúrà fún, tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò bá mú, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣépè fún. Ẹni tọ́mọ aráyé bá dẹ̀ ń ṣépè fún, tí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá ti dà, iṣẹ́ ọwọ́ ẹ̀ á máa ṣàdúrà fún. Ó ti tán. Ṣé yẹn ló wá dá ẹ lójú? Ọ̀gbẹ́ni lọ́wọ́ nǹkan tó máa jẹ jàre. Ọwọ́ nǹkan sìn.
Ẹ̀rọ adáde.
Ah, di méjì.
Ó ká sọ̀sọ̀.
Ta lélẹ̀?
Dọ́lápọ̀ nìyẹn, ṣó change ni? Ah, Dọ́lápọ̀ ìyàwó àfẹ́sọ́nà mi ni.
Ṣé a sọ fún ẹ pé ojú ń dùn wá ni?
Kò yé mi. Ṣèbí bó ó jókòó síbẹ̀, mò ń wò bí ẹni pé mi ò rí.
Mummy, kí ló ń ṣẹlẹ̀?
Di méjì, ìgbà tí mo ní kó wá rí bí ṣé mo ní kó wá mi mú yàn dání wá ni.
Ah, Dọ́lápọ̀ ìyàwó àfẹ́sọ́nà mi ni.
Ẹ wò wọ́n tiẹ̀, ó yá, bọ́ síta, a fẹ́ sọ̀rọ̀ family.
Ah, mummy, daddy,
Baby, baby, let me go and wait for you in the car. Ó dàbọ̀ sir.
Kí ni nǹkan náà?
mummy, daddy, kí ló ń ṣẹlẹ̀?
Lọ́mọ mímì, lọ́mọ mímì.
Di méjì, láì tí ẹ lẹ́kọ̀ọ́ gbọ́, ó ò tí ní fìyà sí.
Bẹ́ẹ̀ni.
O ti gbà bó gbọ́ lọ́wọ́ obìnrin mi.
Kí ló dé? Kí ni Dọ́lápọ̀ ṣe fún yín?
Ó fẹ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀. Gbẹ̀ngà ọ̀rẹ́ ẹ̀ ti wá síbi, ó ti wá sọ olóyè tí dọlọ́pàá jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni.
Ah,
Gbẹ̀ngà.
orí mi kò mí o. Oh, máa ṣọ́ mi,
Mo ti ní kó má sunkún.
má jẹ́ kí n ṣiṣẹ́.
Ṣé kò tó torí ni? Ó ní kí n bá sunkún mọ́. James ti bà tèmi jẹ́.
Mo ní kó má sọ yẹn mọ́. James ò lágbára láti bá tiẹ̀ jẹ́, kò dẹ̀ lè bá tiẹ̀ jẹ́. Má sọ bẹ́ẹ̀ mọ́. Ah,
Ṣé òun kọ́ làwọn parents ẹ̀ sọ pé kò má fẹ́ mi ni?
ṣe bẹ́ẹ̀ mo làwọn parents mi. Mo ní kó fi wọ́n lẹ̀, máa handle tiwọn, máa yanjú ẹ̀. Come on now. Come on. Stop this.
Mo ti gbọ́, ó dùn sọ, ó dùn sọ náà, ó dùn sọ.
Believe me. Believe me. Look, Dọ́lápọ̀, mo assure ẹ, kò sí nǹkan tí Gbénga lè ṣe àbí anybody tí wọ́n lè ṣe. Mo ti take decision mi.
Ìwọ ni màá fẹ́, kò dẹ̀ sí anybody tó lè stop ẹ. Alright? So relax. It's okay, darling. Now stop crying. I don't like you crying. I don't like it. It's alright, darling. Don't worry if you just let ó ṣe tẹ̀ ní. Ó ṣe tẹ̀ ní.
Inú ìbá ṣe ṣí, àbádẹ́ni kò á ṣe
Mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ah, tí ò bá sí ẹ̀ life mi, mi ò mọ bí life mi ṣe máa rí o.
What are friends for? Kí ló dé tí mi ní lè ṣe fún ẹ?
Ìwọ Gbénga, Gbénga, ìwọ ìkà ni ẹ́, ìkà gidi ayé àtọ̀run ni ẹ́, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ dẹ̀ ni ẹ́. Kí ló dé? Ìwọ, kí ló kọ́ ẹ pẹ̀lú life mi jọ tó fi lọ́ọ́ jẹ́ fáwọn òbí mi? Kí ló kọ́ ẹ?
Dimeji, you're my friend and you are like a brother to me.
I am not your friend. Not to talk of me being your brother. Má ṣe mistake yẹn, má jọ̀wọ́ mọ́, mi ò ṣọ̀rẹ́ kà.
But for crying out loud, you guys are friends. Ẹ má jẹ́ kọ́rọ̀ obìnrin lásán lásán kó dàrin yírù náà.
You just shut up. When I'm talking, you don't talk. Okay? Mi ò gbé ẹnu sọ̀rọ̀. Mi ò dẹ̀ blame ẹ. Yeah, òun ló ń bọ̀ ẹ̀ náà. Ọwọ́ ẹ̀ ló ti ń gba nǹkan tó ń jẹ. So obviously wàá pọ̀n sẹ́yìn ẹ̀. Ẹnu ẹ ti jẹ́ dodo, o ò lè ever sọ òdodo. Let me just tell you something, mo wá wọ̀n ẹ̀ ni. Ṣọlá ọ̀rọ̀ tó sọ yẹn tó bá affect mi tó fi jẹ́ pé àwọn òbí mi ò gbà kí n fẹ́ Dọlápọ̀. Gbẹ̀ngà, wàá regret ẹ̀. In fact, ẹ̀mí ẹ̀ lè bọ̀ sí. Yes, and I mean it.
For crying out loud, ṣó lè tó yẹn ni? Sórí ètò tí ń la ọ̀rọ̀ ẹlẹ́mìí òṣèmídé lọ. I'm somehow scared. Please, ẹ take it easy.
Ẹni tí mo ń try láti protect.
Whatever, ẹ ṣá take it easy.
Ọmọ ohun tó ṣẹlẹ̀. Ṣé gbogbo èyí tó ń sọ yẹn torí pé inú ń bí ni?
Better.
Yeah, but èmi feel pé nǹkan tó right ni mo ṣe. Wo
But at the same time, ẹ ṣá take it easy. That's my own.
jẹ́ ká kúrò lórí yẹn jàre. No, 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 no. Àmọ́ ò lè disappoint ẹ now. Mo ti wà ní Nàìjíríà already, mo ò lè disappoint ẹ. Ó mọ ohun tó máa ṣẹlẹ̀. Ẹ káríra later. Yeah, maybe later today. Yes, okay.
Ah, orí mi kò mí yọ. Oh, máa ṣá mi, má jẹ́ kí n ṣiṣẹ́ ìrìn àjò.
Yes?
Good day, gentleman.
Yeah?
Sorry, are you Mr. Dimeji Adedoyin?
Oh yes. Kí ni mo lè ṣe fún yín?
Good. Sorry, you're under arrest, gentleman.
Arrest for what?
Ẹ kàn lè wá nínú ilé kẹ̀dẹ̀ mọ́kọ mi nà ó, kí ló ṣẹlẹ̀? Kí lọ́kọ mi ṣe?
Arrest for what? Kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀?
A fi ẹ̀sùn apànìyàn kàn yín lórí ikú ọ̀gbẹ́ni Gbénga Òkúnọlá.
Ẹ́
Yé.
Gbénga ọ̀rẹ́ mi ti kú. Gbénga ti kú.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir.
Ọkọ mi, ọkọ mi ò ní.
Báwo ni tèmi ṣe wá jẹ́?
Kí ló?
What's my báwo ni tèmi ṣe jẹ́?
Àtẹ̀bádàgọ̀ wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah.
Please. Gentleman.
Èmi.
Gentleman, move.
Kò mọ kọ́kọ́ ń pa ẹ̀, kí ló kọ́ tiẹ̀ pẹ̀lú Gbénga?
Má worry, má worry, má worry, má worry. Ṣáà pé lọ́ọ̀yà fún mi.
Fóònù dà?
Pé lọ́ọ̀yà fún mi.
That's my phone.
Èmi.
Gbénga, fóònù mi. Ah, Gbénga.
Hello àbúrò, kí ló ṣẹlẹ̀? Ah! Kúkẹ̀! Kí ló ṣẹlẹ̀? Ẹ kí wàá ní ti di méjì bẹ́ẹ̀? Ah! Ah! Hey, Ọlọ́run. Ń gbọ́. Ah! Ok, ó mọ nǹkan, ó mọ nǹkan. Ibo ló wà? Wo, má bọ̀ wá bá mi lé. Èmi náà make one or two phone calls nsìn. Wá bá mi lé nsìn, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ah! Má bọ̀. Ah! Hey, Ọlọ́run.
Ooo, máa ṣọ́ mi, máa jẹ́ kí n ṣiṣẹ́ nírìn àjò ayé mi. Wọ́n ṣọ́ ni lọ́wọ́, ṣọ́ ni lẹ́sẹ̀. Àwọn tó ń ṣọ́ ni ta ò rí. Ilé ayé yìí ìkà ni. Ọmọ aráyé yìí máa burú. Mi ò mọ̀, mi ò mọ̀ bójógun ayé. Ǹbá ti múra sílẹ̀ kí n tó ayé. Wọ́n tutọ́ funfun sóde, wọ́n á fẹ̀jẹ̀ sínú. Inú ìbáṣe ṣí, àbádẹ́rìnkùn àṣebí. Àrìn fẹsẹ̀ sí àkóbá àdábá. Ohun tí n kò mọwọ́ tí n kò mẹsẹ̀. Jọ̀wọ́ bàbá, má jẹ́.
Madam, ẹ sọ pé ẹ ní ẹ̀rí àrídájú fún wa lórí ikú Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Okùnọlá.
Ọ̀gá ọlọ́pàá, èmi tẹ́ ń wò yìí, èmi gan-an ni mo pa Gbénga Okùnọlá. Gbénga máa fìyà jẹ mí o. Gbénga lù mí ní jìbìtì ẹ̀mí. Ó lù mí ní jìbìtì ara. Gbénga tẹ́yìn sọ̀rọ̀ ẹ̀ yìí, èmi àti ẹ̀ àtijọ́ ṣe wọlé wọ̀de bíi lọ́kọláya tó jẹ́ pé gbogbo ilé mi ló ti mọ̀ ọ́. Gbogbo àwọn èèyàn ẹ̀ náà ló ti mọ̀ mí. Lọ́sàn-án kan òru kan, Gbénga gbọ́rọ̀ business dé.
Baby, gbogbo nǹkan tó ń sọ lórí fóònù lánàá yẹn ò yé mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Babe, Shori, as I speak to you right now, I am thinking suicide.
What?
Yes, I want to commit suicide.
Stop it! Ah! Kí ló dé? Kí ló ń bọ̀ lókè tílẹ̀ ò gbà? Suicide? How? Why? For what? Just calm down and tell me what is wrong. Then we look for a solution. Abba. Calm down.
Shori, all my years abroad, gbogbo nǹkan tí mo lè sọ wípé mo fi ọwọ́ kó jọ, everything that I earned, I invested it in bringing down some goods. I'm talking about what goods worth hundreds of millions.
Eh?
Fine, olówó kan tó yẹ kí n gbà tó yẹ pé òun ló yẹ kí n fi clear goods yẹn, but kò bọ́ sí i. As I speak to you right now, goods mi ti dé, ó ti wọ demurrage. You can't imagine the huge amount tí wọ́n fi sórí demurrage yẹn tó ní máa máa san every day. Where do I want to get it from?
Baby, baby, you really need to calm down. Number one, ó sọ nǹkan kan fún mi nípa àwọn goods ẹ tó ń sọ yìí. Number two, ìgbà tó dé gan, I am not aware. Now ó ti ń wọ demurrage. You are thinking of suicide. Gbogbo ẹ̀ ń sìn orí tèmi ló máa já sí. You didn't tell me all this from the beginning. Now ó sọ fún mi.
Sorry, actually, I thought I mentioned it to you.
Ah.
To be very honest, I'm sorry if I didn't. Kó dé wá máa wo àwọn tó fẹ́ ra ọjà gan, wọ́n ti wà lẹ̀ báyìí. In fact, mo tẹ̀ try láti speak one or two nínú wọn wípé okay, tán bá tiẹ̀ lè mówó wá. But all they're telling me is ọjà rèé, owó rèé.
Owó rèé ni.
The funds is on ground already. And as I speak to you right now, I just need this fund to clear my goods. Gbogbo life mi nìyẹn.
Nísùúrù. Bó la máa ti rówó báyìí?
I just don't know.
Ó mọ̀ pé issue of trust wà nílùú wa yìí. People are not willing to part with kọ́bọ̀. Àwọn èèyàn ready láti mówó wọn lẹ̀. Ah, kí ni màá ṣe o? Ah, wait o. Ó ní pé ọjà yẹn ti wà ńlẹ̀ àbí?
Yes.
Àwọn tó fẹ́ rà náà ti wà ńlẹ̀.
Wọ́n ti wà ńlẹ̀.
Tá bá rówó, tá bá fi clear, ẹsẹ̀kẹsẹ̀ àwọn èèyàn máa rà, wọ́n dẹ̀ máa san owó àdówó yẹn padà àbí?
Of course, yes.
Okay. Hold on.
Ní àná, daddy gbé owó gratuity wọn, wọ́n gbé wálé. Ṣó dẹ̀ mọ̀ pé tí n bá sọ pé kan yá wa, daddy will not o. So mi mọ ọgbọ́n tí mo máa dá. I'm thinking I should just sneak to his room and get the money for you. Tá bá dẹ̀ ti tajà, màá dẹ̀ bá wọn gbé padà síbẹ̀.
No, most definitely. In fact, 24 to 48 hours, once ẹ bá ti clear goods yẹn báyìí tówó ti jáde, I just return the money to you.
Even if he gets to know, you'll be very angry o, but I'll shall be mama endure for the meantime tó máa fi dówó yẹn.
Babe, are you really willing to do this for me?
If I didn't do it for who will I do it for?
Oh, babe, thank you very much.
You don't know I love you. Owó mama pariwo suicide, suicide. Go and commit suicide. I'll follow you.
Babe, that's my life. Everything I've earned nìyẹn.
Fine. Ìrònú owó yìí ló ṣekú pa bàbá mi. Gbénga wá gbowó yẹn. Ó gba físà, ó sá lọ lóyìnbó. Ah ah. Àbí mi mọ bí ah ah. Wọ́n mà tilẹ̀kùn Gbénga pa mà ní gbogbo àwọn ọ̀rẹ́ ìtajọ́ ń jẹ súyà náà. Ah, ọmọge
Ẹ káàsán, Sister Rachel. A tún rí yín ládùúgbò wa.
Gbénga ni kí ló tẹ̀sẹ̀ máa sọ pé ẹ̀ní rí mi ládùúgbò, ṣé ẹ ti fọ́kọ mi níyàwó mi ni?
A ṣe máa fọkàn yín níyàwó.
Gbénga ń kọ́,
Bọ́dá Gbénga, ó ti travel láti bí ọjọ́ mélòó kan.
níbo ló fẹ́ lọ tí ò ní sọ fún mi ẹ́? Even mò ń pè láti bí 3 days ago gan, nọ́mbà ẹ̀ ò connect, níbo ló lọ?
Ó ti lọ sí Amẹ́ríkà.
Kí lẹ rí?
Wọ́n ti lọ sí Amẹ́ríkà.
Àmẹ́? Ah ah. Hey, téèyàn bá ti ń bẹ̀yìn people yìí ṣeré, ẹ máa máa mú yàn, ẹ máa máa mú yàn ṣeré. This is uncalled for.
Báwo mo ṣe máa no.
You are rude. Mo ń béèrè boyfriend mi, ọkọ mi lọ́wọ́ ẹ̀, ó wá sọ fún mi pé wọ́n ti lọ sí America. Who does that? Báwo ló ṣe máa lọ sí America láì sọ fún mi àti it's not in our plan. Kò kí ń ṣe kọta plan nìyẹn.
Ẹ wò, wọ́n ti lọ sí Amẹ́ríkà, ó ti tó ọ̀sẹ̀ 2 gan tó ti lọ sí Amẹ́ríkà. Bọ́ ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ mọ̀ báyìí.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró àǹtí. Ṣé ẹ rojú mi, ẹ dá mi mọ̀? Gbénga ọkọ mi tó ń gbé ń bí, tí mo máa ń wá sí bí, tí mo máa ń lo weekend bí, tí mo máa ń wá bí most of the time.
Mo dá yín mọ̀ náà, ṣebí Sister Rachel náà ni. Mo dá yín mọ̀.
Gbénga ti wá lọ sí Amẹ́ríkà.
Ó ti pọ́sẹ̀ 2 báyìí tó ti lọ sí Amẹ́ríkà.
Ah, mo dáràn. Tó ti kúrò nílé lọ sí Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni nà.
Ah, mo dáràn, tèmi bá mi. Tèmi má ti bá mi.
Tí yín bá yín bá o.
Ah, mo Gbénga lọ sí Amẹ́ríkà láti bí ọ̀sẹ̀ 2. Ah, ah, nǹkan ṣe mí. Mo gbé o.
Ẹ wo, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́jọ́ dàpọ̀.
Àwọn ẹni pẹ́ lálọ́ọ̀dù. Ah, ah, mo dáràn. Ó lè mi lámọ nǹkan tájọ́ dàpọ̀. Ẹ bá mi pẹ́. Ah, mo dáràn, ta ni máa pè? Ah, 6 million daddy. 6 million daddy. Gbénga. Gbénga ṣẹlẹ̀ ìfún mi tán. Ẹ, mo ní máa gbà. Mo ní máa yà sí ọ. Mo ní máa gbà. Ẹ gbà mí o. Mi wá rí. Mi rí Gbénga lókè, mi ò rí lódò. Ó já mi sí kólóbó. Ó wá ń yọ́ kẹ́lẹ́, ó yọ́ kẹ́lẹ́, ó yọ́ kẹ́lẹ́ wá sílé. Kò mọ̀ pé bá ṣe ń yọ́ sọ́nà là ń yọ́ gbọ́. Ọ̀gá ọlọ́pàá, ṣé mo jẹ̀bi?
Anyways, madam, court ló máa decide yẹn.
Mo mọ̀ pé mo mọ̀. Ṣùgbọ́n Gbénga jẹ̀bi ikú. Nítorí irú ìwà tí Gbénga wù sí mi, obìnrin ẹgbẹ́ mi mélòó mélòó ló máa ti ṣàgbákò. Irú àgbákò tẹ́mi kò lára Gbénga kò yẹ kí irú Gbénga yẹn kó wà lórí ilẹ̀ alààyè yìí àti gbogbo àwọn ọkùnrin tó máa ń fi ẹ̀tàn, irọ́ pípa tó máa fi ń bá àwọn obìnrin ṣe tó kúnlé ayé. Mo pa láti fi kọ́ wọn lọ́gbọ́n. Ìdí tí mo fi wá fa ara mi sílẹ̀ báyìí nígbà tí mo rí wípé aláìṣẹ̀ ló ń jìyà lórí ọ̀rọ̀ ikú Gbénga yìí ni mo fi panu pọ̀, ni mo fi pa ọkàn mi pọ̀ pé kí wọ́n fara mi sílẹ̀ pé èmi ni mo pa.
Má ṣe o. Madam,
Sá.
gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ pátápátá ló wọ̀ mí létí. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ láti gba ẹ̀mí ẹnìkejì ẹ. Àti wípé Ẹnìkan ṣẹ̀ mí, èmi náà gbẹ̀san. Ìkà fi ń di púpọ̀ ni. Ẹ bá má ṣe bẹ́ẹ̀, ẹ bá má gbẹ̀san lọ́wọ́ ara yín.
Mo gbà, mo gbà nítorí èmi náà mọ̀ pé òfin ilẹ̀ yìí kò fi àyè gba kẹ́nikẹ́ni kó ṣèdájọ́ lọ́wọ́ ara ẹ̀. Gbà.
Well, níwọ̀n ìgbà tí ẹ ti mọ̀ kó tó di pé ẹ wá jẹ́wọ́, mo rò pé kẹrí àánú gbà níwájú adájọ́.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Olúwa máa ṣeun.
Dúpẹ́ dájì.
Ah, Olúwa ṣeun. Ẹ ah, Diméjì, ọpẹ́ ńlá ni o.
Ọpẹ́ ni, ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fọ́lọ́run.
Ah, èmi àti ìyá ẹ̀ á lè sùn. Ah, tí ìbá ṣe pé Ọlọ́run wà lẹ́yìn wa, ẹ́ tó bá jẹ́ pé ọ̀daràn tó pa Gbénga kò pàpà wá yọjú, tọrọ pé wọ́n ló pa Gbénga, ẹ́ n tó mọ̀wọ́ tó mẹsẹ̀ ìbá ti gbé ẹ débi tó fẹ́.
Yìí tá à ń sọ ikọ́ là bá máa sọ.
Tó ìdí ni ìdáṣe gbọ́dọ̀ dúpẹ́.
Ọpẹ́ ní dájì.
Ó tó ká gbàlù ká gbàjó ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ ní dájì. Ṣé tí wàá rí i pé Dọlápọ̀ kì í ṣọmọ burúkú?
Mo rí, mo testify pàápàá, mo rí pọ́pọ́ dáadáa ni.
You see?
Ẹ mo wá gbàdúrà lágbára Ọlọ́run, àbí akọ, àbí abo, bó bá ṣe ń kúnlẹ̀ lá máa dìde.
Àmín, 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 àmín.
In fact, gbogbo ohun tó bá ń dáwọ́lé lásìkò tó ọmọ yìí wọnú tí mo mọ̀ pé ọmọ lóríire ni, bó bá ṣe ń dáwọ́lé àwọn nǹkan lásìkò tó wà lẹ́nu ọ̀nà ẹ̀ yìí, ayọ̀ ni. Ilé aláyọ̀ ni o.
Ah, ẹ ṣé dájú, ẹ ṣé.
Méjì, aláyọ̀ ni.
Òun náà wá kí yín. Ẹ ṣé o dúpẹ́.
Okay, that's nice. We are expecting now.
Oh, máa ṣọ́ mi, má jẹ́ kí n ṣiṣẹ́ nírìn àjò ayé mi. Wọ́n ṣọ́ ni lọ́wọ́, ṣọ́ ni lẹ́sẹ̀. Àwọn tó ń ṣọ́ ni ta ò rí. Ilé ayé yìí ìkà ni. Ọmọ aráyé yìí máa burú. Mi ò mọ̀, mi ò mọ̀ bójógun ayé. Ǹbá ti múra sílẹ̀ kí n tó